Started as a rapper during that growing time. My name was Dayelo. I went for a competition, so I did not win.
Oh.
So that day, I think I felt bad. So one of the hosts now called me that, okay, don't see yourself as a loser. You really try, so you can still come again next year, blah blah blah. So, From then I switched.
Oh.
By to rap ní Nigeria, I switched to singing. So from that singing, hip hop, blah blah blah, wọ́n á di comedy mọ́. So from comedy to, yeah, Islamic o, to because of TikTok, TikTok man trend sound blah blah báyẹn. So dẹ̀ láwọn ọmọ tí mo sign báyẹn náà tó pa àwọn ọmọ yẹn ní they only do Islamic. Mo mọ̀ pé wọ́n good, but mo pé mi lè bring wọn wá sí hip hop style àbí culture style tẹ́mi máa ń ṣe, they can't do it. So mo believe pé tó èmi lè, I can do anything. So mo wá switch láì pé tó tí ma drop album, lè drop album Islamic, kí n tó drop album hip hop, kí n drop culture and drop anything. Ó yẹ káwọn àfáà ní bóyá association. Ọmọ mi máa parí ilé kéwú báyìí, ó ti mọ odidi Quran, ó dẹ̀ ti mọ àdìs ọ̀kan báyìí, máa lóun ṣàfà lábẹ́ ìpínlẹ̀ iṣẹ́ wo ló ń ṣe máa láfa. Ó yẹ káfà ní iṣẹ́ náà, because àfa ò kí ń ṣe pé kò kí ń ṣe bíi pé èèyàn ń ṣiṣẹ́ ní bank àbò ń ṣiṣẹ́ ní hospital àbí bíi doctor àbí No, but wọ́n iṣẹ́ ọ̀lọ́ ń ṣe àwọn kékeré tó even on TikTok 3 days ago on TikTok, man kan, pastor ló dẹ̀ pa bí 4.7 million.
White collar job kọ́.
Mo like mo dúró báyìí farabalẹ̀ wo because inú ń bí mi.
Ní life.
Mo wá ó ní ìkọ́sí kò tẹ̀ gbé mi wá sókè. Mo tó wá ṣe ìwọ ọkùnrin ní finest yìí ní gbé wá sókè because mo ti join live níjọ́ yẹn tí mo sọ̀rọ̀ tó sáré yọ mí padà immediately, because wọ́n ṣe ẹ wọ́n máa lọ sí London lọ́dún yìí, wọ́n máa lọ kinní kan lọ́dún yìí, orí kan wọ́n ń ta omi yìí, omi kinní kan, ó send omi fún wọn, ó máa wá gbé àwọn kan wọlé sórí live yẹn kátó máa sọ ẹ, ah, ẹ ṣé gan sa ilé ìbomú bàbá yìí o, wọn ní ṣojú wọn o. Ẹ mọ̀ pé wọ́n ń give testimony, fake testimony láti fi impress àwọn tó wọn live yẹn pé tó gbàtà lókè ní ẹni yóò ṣiṣẹ́ wàrà yìí pé tó ó lè jẹ́ plan work. If you are going through something that you want someone to enlighten you, tí ẹ bá sì ní ìyá tó ní bàbá, you should have go to your parents for counseling.
Hello, good morning, good afternoon, or good evening, wherever you find us. This is the Bridge Podcast, and we are saying welcome. And thank you for allowing us to grace your screens. So whether you're watching us from your phone screen or your laptop screen, thank you so much and welcome. On this Bridge Podcast, if this is your first time seeing us, what we do here is to connect the disconnected from the different issues that we are facing or different people that we know in Nigeria at large. On this podcast, we bring to you different calibers of different people from great sectors of importance. I'm talking entertainment, music, social media, politics, anyone. We are going to ask questions that you have on your mind or you have been thinking and you are too scared to ask. We are going to bring that all here. And even if you feel like we didn't ask enough questions, you can always tell us to call them back and we'll have that with you. My name is Obasa Olubanke, and I am not going to be the only host here. I am with someone who is of great importance. He is a radio presenter and has been successful for several years at it. He is Galadima, and I'm going to tell him to introduce himself.
Afárá iná ni ètò tí ń bá gbogbo àgbáyé wọlà ká dín lákòókò tá a wà yìí. Akẹ́ra wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà lónílé lálejò ní gbogbo òbí yòówù ẹ̀ tí láǹfààní àti máa gbọ́ wa. Akẹ́ra wa o, nítorí ọ̀nà kan tì í wá, ọ̀nà kan tọ̀ ń wá, ìpàdé ọ̀nà méjì abẹnusọ́sọ́ ajá fún mọ́bọ̀ tí ń sobìnrin ògùn olórí tí ó dọ̀ lọ́la lọ́la ẹnìkan mọ́, orí tí ó dolówó lọ́la ẹnìkan mọ́, orí tí ó di bọ̀rọ̀ kiri láwùjọ lọ́la ẹnìkan mọ́. Ìdí abáni tá a fi ń sọ wípé má ṣe rọra rẹ pin, má ṣe pẹ́ nìkankan ní wèrè mọ́. Abọ́lájí ọmọ Galadima ló kọ tèmi, double ambassador. Òkè yín káàbọ̀ o, ṣeré tó yín ètò wa.
Galadima, Your introductions are always very, very unique.
Afárá. Ah.
As I mentioned, this is the Bridge Podcast, and it couldn't have happened without our partnering brands. I'm talking about Justice Visual Studios and Grand Plan Enterprise. Thank you so much for making this happen, and thank you for powering it. I mentioned that our guests are always of different, different importance and different sectors in Nigeria. And we are here with another person like that today. He is a man. He is a fine man. He is a fine man. He is a musician.
Whoa.
He is an Islamic musician. He's a comedian. He's a social media influencer. And his name is Olayinka Yusuf Olorunsho.
But you will not know that name until I say Mr. Finest. Hello, sir. How are you doing?
I'm doing good, ma.
Welcome, sir, to our podcast, to the Bridge Podcast. Galadima, I feel like you have a lot of questions to ask him, abi.
Bẹ́ẹ̀ni.
And me too. My questions, them plenty. Them plenty.
Pọ̀ lọ́wọ́ mi gidi gan.
But I am going to start from the simplest one.
Ẹ sáà ní dókítà nítòsí. Àti machine tẹ́ fi check BP.
Eh, tó bá ti ń pọ̀ jù, àbí?
Tó bá ti ń high báyìí.
Ó ti already high.
Bẹ́ẹ̀ni.
Oh yeah, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Ẹ farabalẹ̀,
So my first question is that the name Finest, na you give yourself or na people give you? How did you come by that name?
Nítorí kan fine.
I went for a competition. So I did not win.
Oh.
So that day I think I felt bad. So one of the hosts now called me that, okay, don't see yourself as a loser. You really try, so you can still come again next year, blah blah blah. And so, oh, now gave me, I think, 5,000. And I said gave me finest artist of the year that day.
Finest.
Then before, my name was Dielo. Because I started as a rapper. So when during that growing time, blah blah blah.
He said you used to rap. Were you expecting rap?
Rapper ni?
Ah.
I started as a rapper.
Wow.
Okay. Yes, you started as a rapper. Okay, rap jago.
Check it for your beat.
Yeah.
Oh yeah. Tika.
Say, King ni me, you gonna never play with me.
Tika.
I'm a boss on my own. I'm a king.
Hey, ó ti ah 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 ah. Oh yeah.
Mr. Finest. Ọmọ ìlú wo ni?
Ìlọrin mi báyìí.
Ẹ má parọ́ o.
Ìlọrin ní sẹ́.
You're from Kwara State.
Ìlọrin.
Primary school lẹ lọ?
Gbagba Primary School.
Primary school lẹ lọ?
Agbábíàká.
Tọ́ ẹ, ilé ìwé gíga wo lẹ lọ?
Kwara Poly.
Kwara Poly.
Okay. Be like say you no come out Ilorin at all. You no come out Kwara State region.
Kwara.
Àwọn kí lè study ní Kwara Poly?
Ah, kò lọ sí kí ni mo lọ fún gbà yẹn? Mechanical engineering.
Mechanical engineering. Oh wow.
Mechanical engineering.
Mo kọ́ iṣẹ́ generator nígbà tí mo wà ní school.
Ẹ̀kọ́ ṣe generator.
Generator engineer.
Ẹ̀kọ́ sí ọwọ́ engineer nù. Okay, mechanical engineer.
Sí rapper.
Sí rapper.
Sí social media.
Sí social media.
Ọ̀nà yẹn ó lọ.
Ọlọ́nà.
It is like this.
Primary school yín.
Bẹ́ẹ̀.
Ìmọ̀ bóyá ẹ rántí rẹ̀ dáadáa.
Mo rántí.
Ẹ rántí àwọn ọ̀rẹ́ yín kọ̀ọ̀kan?
Ah, mi ò rántí ọ̀rẹ́ o. Mo rántí ẹ̀ka tí wọ́n ń du first and second nígbà yẹn. Dáadáa lórúkọ ẹ̀.
Dáadáa. Ṣé ẹ ti kíyèsí gbàgbé primary school yín pé àwọn ṣòkòtò yín máa ń lu, ẹ máa ń pàṣípàṣẹ ẹ máa ń da gàrí sápò, tẹ́ mix ẹ pẹ̀lú ṣúgà, tẹ́ máa wọ́n jẹ?
Mo nǹkan báyìí sọ ní primary school.
Ẹ ra ẹja Eré ẹja tẹ́ máa jẹ rìn.
Secondary school. Ẹ mọ orí adìyẹ tó máa ń kùn ní red.
Ẹ o.
Àtẹ̀sí adìyẹ tí ó red.
Àtẹ̀sí adìẹ, ẹ̀sìn olóògbé àti
Ẹ o, tí mo tí wọ́n rà ń gbà yẹn, Sọ́mi garage.
Sọ́bìnrin tí wọ́n rà.
Tí wọ́n rà ń gbà yẹn.
Káì.
Tẹ́ bá rí nísìnyí, ṣe máa jẹ́.
Ah.
If I tell person now, make dem bring am come right now. You fit chop am?
Ṣé orí adìyẹ?
Eh.
Ah, Ó ti pẹ́ o.
Orí olóògbé, ẹ̀sìn olóògbé.
Ó ti di old school sí yín báyìí. No more. Okay, so from everything, I always thought that you were not from Ilorin or Kwara State. And so I wanted to ask why Ilorin, why Kwara? But you, it seems now the question is, because it's as if you did not live this way, why did you stay? Because someone like you, in terms of your career, all the things wey una dey push online as everybody dey take sabi you. People like you often dey go to Lagos. So why be say you no comot this Kwara State?
Tẹ pa sí lọ.
I was born and brought up here. I'm used to Ilorin. Most of my business is in Ilorin. I married here in Ilorin. So everything about me was So sometimes I do went out for featuring, go out.
Ìlọrin.
I still have to come back to Ilorin.
Ok, ẹ kú Ìlọrin rárá. You marry ní Ìlọrin. Ẹ kọ rapper. Ẹ kọrin Islamic ni?
Mo ṣe ń kọ́ Islamic báyìí.
Ẹ ṣe ń kọ́ Islamic.
Mo ṣe ń kọ́ hip hop, kò sí nǹkan tẹ́mi ò ṣe.
Ẹ ń kọ́ hip hop.
Mo ń ṣe film, mo ń ṣe comedy, anything.
No, but kí ló tì í sí comedy? Islamic la mọ̀ yín mọ̀ dáadáa.
No, mo sì ń ṣe comedy kí n tó wọ Islamic o.
Ẹ ṣe ń kọ́ ẹ ṣe comedy.
Mo ṣe comedy before Islamic.
Èwo lẹ fi bẹ̀rẹ̀?
Kẹ́ tó Islamic.
What did you start with?
Okay, I started as a rapper.
Oh.
From then I switched. By people to rap ta ní Nigeria.
I switched to singing. So from that singing, hip hop, blah blah blah, wọ́n á di comedy mọ́. So from comedy to, yeah, Islamic o, to because of TikTok, TikTok máa ń trend sound blah blah báyẹn. So mo dẹ̀ láwọn ọmọ tí mo sign gbà yẹn náà tó pa àwọn ọmọ yẹn ní they only do Islamic. Mo mọ̀ pé wọ́n good, but mo pé mi lè bring wọn wá sí hip hop style àbí culture style tẹ́mi máa ń ṣe, they can't do it. So mo believe pé tó èmi lè, I can do anything. So mo wá switch láì pé tó tí ma drop album, lè drop album Islamic, kí n tó drop album hip hop, kí n drop culture, máa drop anything.
Islamic, ṣé lọ́lé kéwù ni?
Ah, mo lọ lé kéwú díẹ̀.
Díẹ̀.
Díẹ̀ ni o.
Díẹ̀ ni.
Ẹ̀ tí wọ́n ní ká lọ báyìí, àwọn ibi iṣẹ́ wọn fi ń bojú gbà yìí, so ẹ̀kọ̀kan ẹ̀kọ̀kan.
Ok, bó lè ṣe wá balance pẹ̀lú Islamic music yẹn?
Ẹ̀ ṣe ẹni tí ẹ bá wà talented, ó máa easy because èmi gbọ́dọ̀ kó tó ẹ̀ àti Islamic àti orin náà ni orí bí tí wọ́n lè máa kọ́ sí tó wọn ló máa ń yàtọ̀, so máa change tone náà ni. So tẹ bá gbọ́ Islamic mi, ẹ̀ pé ah, wọ́n tó ń gbọ́ àṣé wọn tó ń kọ́ hip hop yìí, so I can do anything.
Ok, ẹ ṣe concert kan láìpẹ́ tẹ gbé jáde, so tẹ orin comedy and bla bla bla.
Bẹ́ẹ̀. Comedy and music with Finest.
Ẹ Finest.
Ní Banquet Hall.
Ẹhẹ́n. Kí nìkan tí ó tì yín ronú débẹ̀?
Ká tó tì mí débẹ̀ ni pé kò ẹ̀ wọ́n máa ń rí Ìlọrin bíi ìlú tó jẹ́ pé ìlú àfà lásán. Wọn believe pé Ìlọrin lajú sí anything entertainment.
I'm surprised, ọ̀pọ̀ ẹ̀kẹ́ gbérú ẹ̀ lórí Èkó.
Even ìgbà tó fẹ́ ṣe, most of my friends turn me down during that period because mo ti bá everybody sọ pé mo fẹ́ ṣe show, a lot of people, big big people like that, ẹgbẹ́ tó wọ́n ti ní à ìjọ òní kò sí wàhálà o. Mo sọ wọn pé Ìlọrin báyìí, ah, Finest, mo ní iṣẹ́ lọ́jọ́ yẹn, ah, Finest kí n kàn kálẹ̀ kò ní ìsìn mọ́kànlá yìí lọ sí mo fẹ́ lọ, mo ti gba owó lọ́wọ́ wọn, mọ́kànlá yìí wá sọ́dọ̀ rẹ̀ kí n tó lọ bẹ̀ yẹn ni. So everybody avoid láti wá sí Ìlọrin. Even wọlé ìgbà show ti bá gba àwọn nǹkan mi tí ò wá sí Ìlọrin rí, èmi ni first person tó kọ́ mi tí wá Ìlọrin. This relationship wá ń gbà yẹn pé ah, àti ẹ wà ní o, kò sí ìdábẹ́ fi kún un lélẹ́yìí o. Yíyí pé tọ̀ bẹ́ẹ̀ náà ṣe jẹ́ sí wọn náà lè kún fara wá, so ẹ máa avoid Ìlọrin gan. So wọn ní àkínṣe mi ní ìṣe lẹ́kọ̀ọ́. Mo believe pé most of my fans, mo ní fans lẹ́kọ̀ọ́ ní everywhere, but pé tó táwọn yẹn ti mọ̀ mí dáadáa tẹ́gbẹ́ tó mọ̀ pé tọ̀ ẹ̀yìn ní ṣe show kí n rí kí chair mi empty, mọ̀ pé Ìlọrin ni.
Ìlọrin.
And ilé láti ń kẹsàn-án So àwọn some other comedians, artists mi kò tọ̀ ìlú wọn náà ti máa ń ṣe nǹkan tiwọn náà, so kò ní wà òkè kí wọ́n ní mo lọ ń ṣe lẹ́kọ̀ọ́ kí n lè fi lé kalẹ̀.
Kẹsàn-án òde.
So that's why mo fi òkú tọ̀.
Okay. When you mentioned Afa, I was very happy because my question, the thing that's happening right now in Kwara State that has brought so much bad, bad reputation to Kwara State is that case of the Afa girl and the Alufa.
Alufa, Alufa. Alufa Ramoni.
Anyway, normally in Kwara State, everybody, they look at Ilorin or Kwara citizens as Afa Afa people that are always following them. What do you have to say about people tó yẹ pé when they are looking at they don't, they like to gan mọ́ èèyàn kan tó gbọ́dọ̀ máa sọ fún wọn pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, bí àáfà, bí pastor, bẹ́ẹ̀ ni pé wọ́n ní, they don't have a mind of their own, bẹ́ẹ̀ ni pé wọ́n lè make decision until they have one person that they are
Wọ́n lè decide fúnra wọn.
Personal
following up on. Because I want to believe that maybe that was the case of this girl tó yẹ pé ó ní ọ̀kan tó yẹ pé a máa sọ fún pé tó bá wá ń sin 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 sin, jásáré gbàdúrà, jásáré kejì, jásáré. So àti àáfà àti pastor àti gbogbo wọn, kí lẹ lè sọ fún àwọn ọmọ ọ̀dọ́ tó wà ń sìn níta ń sìn tó máa rò pé ni pé they can't talk to wọn lè gbé ìgbésẹ̀ kankan láì bá èèyàn kan sọ̀rọ̀ àbí bí pastor.
láì bá bóyá bí àfa
To me, ó wrong. Tí ẹ bá sì ní ìyá tó ní bàbá, I think if you are going through something that you want someone to enlighten you, you should have go to your parents for counseling. Because ayé yìí ti di ó ti di nǹkan tó rí bákan. Because I even talk about the video àfáà yẹn, I posted it on my page. Ó yẹ káwọn àfáà ní bóyá association. Àwọn míì máa parí ilé kéwú báyìí, ó ti mọ odidi Quran, ó dẹ̀ ti mọ àdìs ọ̀kan báyìí, máa lóun ṣàfà kábíyè pé tó iṣẹ́ wo ló ń ṣe máa láfa. Ó yẹ káfà ní iṣẹ́ náà, because àfa ò kí ń ṣe pé kò kí ń ṣe bíi pé èèyàn ń ṣiṣẹ́ ní bank àbò ń ṣiṣẹ́ ní hospital àbí bíi doctor àbí No, but wọ́n iṣẹ́ ò ló ń ṣe àwọn kékeré tó even on TikTok, ẹ mọ̀ Like 3 days ago on TikTok, man kan, pastor, ló dẹ̀ pa bí 4.7 million ní live.
White collar job kọ́.
Mo dúró báyìí, farabalẹ̀ wo because inú ń bí mi.
Ní live.
Mo wá request kó tẹ̀ gbé mi wá sókè. Mo tó wá ṣe ìwọ ọkùnrin finest yìí ní gbé wá sókè because mo ti join live rẹ̀ níjọ́ yẹn tí mo sọ̀rọ̀ tó sáré yọ mí padà immediately, because wọ́n ṣe ẹ wọ́n máa lọ sí London lọ́dún yìí, wọ́n máa lọ kinní kan lọ́dún yìí, oníkan wọ́n ń ta omi yìí, omi kinní kan, wọ́n send omi fún wọn. Ó máa wá gbé àwọn kan wọlé sórí live yẹn kí wọ́n máa sọ wọn, "Ah, ẹ ṣe gan sa ilé ìbomú wà báyìí o." Wọ́n ní sóòjú wọn o. Ẹ mọ̀ pé wọ́n ń give testimony, Fake testimony láti fi impress àwọn tó wọn live yẹn pé tó gbàtà lókè ní ẹni yóò ṣiṣẹ́ wàrà yìí, pé tó ó lè jẹ́ plan work.
Testimony.
So yorùbá yìí sọ báyìí, this thing has been happening in different states tó ti ń ṣẹlẹ̀ pé wọ́n pààyàn, wọ́n ṣe kíní kan kíní kan, wọ́n ń ṣẹlẹ̀ rà bó dídò pé tó bí Ìlọrin ṣe jẹ́ ó tó máa fi ń wò Ìlọrin ló yẹ kán rí bí pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí, because ìtẹ̀ báwọn tí tẹ̀ máa rí gbọ́ àwọn Ogun State para wọn is something tó pé ó máa ń ṣẹlẹ̀ dáadáa ní gbogbo àwọn other state ni. Let me mention anybody, but torí pé ó jẹ́ Ìlọrin, okay, ah, I saw a video yesterday wọ́n yà ẹ̀sìn ní Ìlọrin kì í ṣe ìlú fìtínà, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjẹ́ náà ní kílẹ̀ wá ń ṣe yìí. So bó jẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀ yìí ná, everybody máa
I actually mo ní follow up question, but please.
Èmi náà ní follow up question kan. Now, kí ni àjọṣepọ̀ tó wà láàrin àyìn àtàfà Labib?
Afa Làbí, ah, afa mi nù, bàbá wa dáadáa nù.
Àfáà yín ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Àfáà yín bíi ti báwo? Wọ́n kọ́ yín kéwú?
No, wọn kọ́ mi ń kéwù.
Wọ́n sì jálàbí fún yín? Bó wọ́n sì wá jáfa yín?
Ṣìjáfa mi ni pé tí mo bá need anything, tí mo fẹ́ reach out séèyàn kan, tí mo pẹ́ nìyẹn ń sìn báyìí, mi àtẹ̀yìn ní relationship, má dọ̀dọ̀ àfa àgùntàn báyìí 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 kó láti bá fẹ́ ṣe nǹkan rí à gba show sí báyìí, a fẹ́ ṣe show lọ sí ìwé báyìí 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 ni o. Mo mọ iye kọ́ táwọn náà put in pé tọ́ ya ẹni báyìí báyìí, àwọn finest o, mo gbé wọn bọ̀ wá dọ̀ yìí o, níbi pé tọ́ kí nǹkan ṣáà dáná wọn wà after.
Okay, follow up question tèmi tiẹ̀ ni pé ẹni pé àwọn ọmọ ọ̀dọ́ sìn, they even tó ṣe ní bàbá ìyá, they still prefer to go outside to talk to some people, and we see that the youths of nowadays, àwọn nǹkan tó máa ń influence wọn jù ní àwọn èèyàn tó máa ń rí online, which you happen to be. You are a social media influencer. Tẹ́ bá tiẹ̀ sọ pé káwọn èèyàn tẹ̀lé yín, there are still some people tó yẹ pé tẹ́ bá ní èní o, òjò máa rọ̀, wàá gbà yín gbọ́, because that is where they have actually put you. You're a social media influencer. So you are almost no different from an afa back home. When you want to say anything, how do you try your best not to cause anything that
Ṣe dá controversy?
That cause wàhálà?
Yeah, for
Tẹ́lẹ̀ mọ̀ pé àwọn èèyàn wà tí wọ́n wà lẹ́yìn yín.
For example, ṣe báyìí, in my DM, mi ní mention orúkọ bet yẹn, they came to me that, okay o, I should do advert about their betting platform. Mi wo tí máa ro self interest mi, I will do it. Take the post ẹ̀ ni àwọn sì lọ ta tí wọ́n bá ṣọ́ọ̀tì, wọ́n ṣọ́ọ̀tì tí wọ́n tó kàn mí, but láti má fi di pé wọ́n máa di ẹ̀mí pé tọ̀, you post this by kìnìkan kìnìkan, mo turn it down immediately. So nǹkan tó ń pè tọ̀ kìnìkan yìí pé mi ò trust ẹ̀ pé legit, or not even announce it or even go near it. During my show, there's àwọn làwọn kan tó ń talẹ̀, wọ́n lọ pé àwọn onílẹ̀ báyìí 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 báyìí. Bàtà yẹn sọ pé táwọn ilẹ̀ yẹn wà tí mo lè rí pé tọ̀ nǹkan tó ń sọ tó wà nínú òwe tẹ fún mi yàtọ̀ síbi tí ilẹ̀ yẹn wà. I did not take the offer.
Okay, so that means you make money on TikTok. And you make money online generally as an online influencer. Abi?
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn comedy, music tẹ́ ń délé pẹ̀lú, ẹ̀ tó ní business mi tẹ̀ tó ń ṣe?
Because a máa béèrè pé èló lẹ pa.
Businessman gidi ni mí o.
Bí business o?
Mo ní farm.
Ẹni farm, àgbẹ̀ ní?
Yeah. I'm into mining, ṣe marble.
Bàbá.
Àdẹ̀ ń ta mọ́tò.
Ẹ ṣe ń ta mọ́tò náà. Okay.
Wow. Farmer, miner, musician, influencer, comedian.
Auto seller, auto dealer.
I have a wear store tó ti ń taṣọ.
Where store lẹ́ni taṣọ?
Ní post office.
Jack of all trade.
Ní Nàìjíríà téèyàn wà ní iṣẹ́ kan, èèyàn lè gbẹ́gbẹ́ pẹ̀lú iṣẹ́ kan. You have to be doing it different different náà ni.
Lórí TikTok yìí ní àìpẹ́ yìí, ẹ ṣe fídíò kan tẹ ní àwọn olórin ẹni máa promote wọn mọ́. So kí ló dẹ́jà yín? Ṣé ń jà ní àbí nǹkan kan ṣẹlẹ̀?
Ìṣe pé àjà o tó kàn wọ́n bẹ́ẹ̀ ni pé ẹ̀wọ̀n yẹn tó bá deserve accolade ẹ̀ kan lè máa acknowledge ẹ̀.
Àwọn a lot of artists àti ìjọba àwọn team mi, because not only me tó máa promote bẹ́ẹ̀ yẹn. Ẹ lè rí pé fídíò yìí ó ń wọ bí millions, and we all know èmi náà drop orin mo tí mo rí ní streaming platform mi. So at least pé ẹni tó rí 1,000 bá ní à wọ́n náà gba ₦5, ó kò ní pẹ́tọ̀ kò rí mi rárá. But àwọn tó bá fẹ́ ṣe àwọn event, at least ẹ kó tiẹ̀ ní kó tọ́yà o, àwọn TikToker o, you understand ní ti báyìí, tó bá ń give ara wọn l'award, they don't mention these people, wọn kì í recognize wọn, which is very wrong, because tó máa sọ nísìn tí gbogbo àwọn influencer TikTok kò bá lò, kò sí bó nìyẹn ṣe fẹ́ trend.
Recognize
Ó hard. Ìmí lè trend o, but kò lè dàbí pé tọ̀ kí ẹ̀yìn kan lò ó, kẹ́yìn kan lò ó. Kódà orin kan ti jáde rí lórí yìí ò dùn gbọ̀gbà tí mo yí eré ń lọ nínú pátí wáyé, orin yẹn máa rí o máa rí ibi kan padà ló fúnra mi, because mo ṣe ń gbọ́ repeatedly lọ́pọ̀ promotion náà nìyẹn. So wọ́n pè, ah, àwọn during ìgbà táwa lọ sẹ́kọ̀ọ́, ó láwọn tó máa àwọn orin hip hop, so they are now about to pay 1 million fún kẹ́kọ̀ọ́ bá wọn lo sound. Òun ló wá bí gbogbo àwọn everybody ní pé, ah, káàsì tí wọ́n lo orin hip hop gan tí wọ́n bá ń san 1,500,000 yìí, ah, àwọn ọmọ ìtàwọn ọmọ ti kó jọ pété yìí àwa ń lo for the past bíi 5 years, ìmí inú wọn bíi 4 years nínú wọn tó ti ń lo orin Islamic táwọn ènìyàn yóò dẹ̀ turn up wọn sí anything. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ok, kí ni àjọṣepọ̀ wo ló wà láàrin àti Amina Dija àtàwọn TikTok influencer ní?
Àwọn ọmọ ìyá mi ni.
Ọmọ ìyá yín ni wọ́n?
Àbúrò mi gbogbo wọn.
Ok, nígbà tí mummy yín bí yín tẹ̀yìn dàgbà, wọn bí àwọn?
Rárá. Iṣẹ́ ló sọ wọ́n di àbúrò mi tájọ́ ń ṣe online. Wọn náà dẹ̀ rí mi bíi daddy wọn, bíi brother wọn. So yẹ kó tọ̀ kò sí nǹkan tó ń fa ní àwẹ́yà báyìí báyìí, we are doing it together. Tọ́nà wà lè fẹ́ ṣe náà, we are doing it together.
When you said ₦1 million, orí mi dùn gbẹ́gbẹ́gbẹ́gbẹ́.
Etí rẹ̀ náà.
Pé ah, Million, ah ah.
She like money pass God.
So ó mean pé there are some people that make that much money online with
Even more than that.
Much money.
With social media influencing. Tó àtìgbà tẹ́yìn ti bẹ̀rẹ̀ social media influencing, èló lẹ ti pa? Ẹ sọ fún wa.
Ah, mi lè rántí mọ́ o.
Your money count.
Ah, mi lè rántí mọ́ o.
Ẹ sọ fún wa ilé tẹ pa ní December tó ṣe kọjá this 2024.
December tó kọjá. Ẹ jẹ́ ó lérò yìí.
Tí n bá sọ owó nǹkan báyìí nísìnyí báyìí, tẹ wá post ẹ̀, táwọn ìbá bẹ̀rẹ̀ sí ní DM mi, táwọn ṣe àwọn fẹ́ sanwó lé, àwọn fẹ́ sanwó kí ọmọ sì wà lé, ìyàwó wà lé.
Send me 2,000 urgent.
Ọmọ sì wà lé, ìyàwó ìyàwó wà lé.
100K.
So ẹ á obi ẹ lè ṣàánú mi. Ẹ get.
The reason I asked is because I mentioned pé you do so many things. Ẹ ṣe àgbẹ̀, you are a miner, you're selling cars, you're a musician, you're Ah.
Auto dealer.
So is it that this social media influencing thing is not enough? Ṣó tó jẹ? Àbí it's just ẹ ní láti máa kẹ́ máa patch patch pẹ̀lú Àmọ́
Ó tó jẹ. O kódà yóò tún ṣẹ́kù.
But
Bọ̀ nǹkan tó wà ń bẹ̀ ni pé tí èèyàn bá fẹ́ bẹ́gbẹ́ pé ní Nàìjíríà yìí, tọ́jà wípé tọ̀ ẹni tẹ́gbẹ́ rẹ̀ náà ṣe o, wọn náà fẹ́ wà left out, ò lè dúró lórí iṣẹ́ kan, because oṣù 2, oṣù kan gbà mí, a lè mọ́ ta mọ́tò, bọ̀ àwọn èèyàn rẹ̀ yẹn adìyẹ, àwọn èèyàn ò rẹ̀ já, àwọn èèyàn ò rà sọ.
Àwọn yóò sì wo TikTok.
Ẹ̀hẹ́n, a sì supply àtà supply ní òkúta, so kò ní ibi kan yẹn, kò ní fi gbogbo tí wáyé pé tí n bá rí influence kankan ṣe àbí tí fídíò mi ò trend for like a month, mi ò rówó kankan gbà níta tí ń gba owó ẹ̀ pé màá lanú lẹ́nu yẹn bẹ́yẹn.
Ẹ lànà lẹ́ni, ẹ gànù kalẹ̀.
Nǹkan.
Tó.
Ṣé o gbọ́dọ̀ níjọ́ kan rí ẹ ti fèsì ìṣòro kan nídìí iṣẹ́ online social media pé ah, ìní ṣe iṣẹ́ yìí mà ah, so níṣà?
Èmi tẹ̀ fẹ́ béèrè pé tẹ ṣe ń Tẹ ṣe ń rò yẹn, tẹ ṣe ń rò wọ́n, ẹ add this one too, that you said you're a married man and you have children.
Ó wà.
You that you're out there, àmọ́ pé àwọn obìnrin mi wọn ò fẹ́ gbọ́ wípé you are married Ọ̀bẹ ọmọ kan wà bí kan.
Oníyàwó kan lé. Ọmọ kan wà lé.
Ẹ bá mi add gbogbo ẹ̀ pé pọ̀ mọ́ gbogbo àwọn challenges that come with social media, pé how
Nítorí finest with fine like this.
Àtò.
Bí bá jọ ọkùnrin, bí bá jọ ọkùnrin, bí bá jọ obìnrin ní tòsí.
Ìyàwó tí mo fẹ́, ìyàwó mi kankan ni.
Ẹ̀mọ̀ kan ní egun àtọ́lọ́run yọ lára èèyàn ló fẹ́. So I've been doing this kó di pa pàdé, so lè mọ̀ pé nǹkan tí mo ṣe náà nìyẹn. So even gbogbo àwọn, most of àwọn tí wọ́n ń sign jù gan tó mú lẹ́kọ̀ọ́ lẹ́bẹ̀ẹ́, obìnrin wọn máa ń sign jù lẹ́bàá ń wá ìwà lọ́dọ̀ àgàn bíi 1 month, 2 months, 3 weeks, 2 weeks nígbà mi. So ìyàwó mi ti understand pé tọ̀ èmi náà wà tó ti ka mi mọ́ rí náà pé èmi náà wà straight.
So kò sí ìṣòro kankan ní.
Ẹ ẹ pé ọkùnrin máa fẹ́ ṣe bí ọkùnrin, wọ́n máa sáré pé, "Ah, no, don't go there."
So ní side ibẹ̀, kò sí ìṣòro kankan.
Ah, kò sí ìṣòro.
But other ones ńkọ́ tó tún wà lè challenging?
Challenge yẹn pọ̀ because like let me say like maybe 3 to 4 years ago, sọ pé màá quit because ah, wọ́n gba àkáǹtì mi ní Instagram wọn àti Facebook mi, so wọ́n á try àti build mi. Instagram ò dẹ̀ easy, so àwọn ẹ̀dẹ̀ ní wọ́n máa fi follower, wọ́n máa fi ń judge nígbà mi. Ẹ lè níbi 2 million follower, kémi ní 10,000, káwọn yẹn mọ̀ mí jù yín lọ pé they can say about my content. Tẹ́ni 2 million yẹn kí wọ́n má lè sọ anything pa ẹ̀ because àwọn máa ń judge pẹ̀lú follower. Ẹ lè DM ẹ lẹ́nu gbogbo ẹni gan ẹ̀ ọ̀hún pọ̀ tó mi, ọmọ yẹn tó mi kì má dẹ̀ DM ẹ tẹ́lẹ̀ kan DM ẹ pé ah, wọ́n ṣe follower báyìí, kò ní fẹ́ reply yóò pé ah, òun ju ẹni lọ.
Nítorí follower.
So during that period, mo wò pé ah, ní ìfẹ́ yẹ bọ̀ TikTok mi àti Facebook mi, mo wò pé ah, mo rí pé àwọn èèyàn tó ń tẹ̀lé mi bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀, wọ́n dẹ̀ ń tọ́nà fún mi gan, so mi ò ní reason kankan láti quit. Mo mọ̀ jẹ́ yẹn kan ṣe mí during that period yẹn, kò tó wà pé no, I don't need to quit. And secondly, gba show, mo rí pé ah, tí mo ń pa àwọn ọmọ ah, wọ́n avoid lọ, mo rí ah, ṣebí kìíní ìṣe mọ́ rí rẹ̀ torí mo rìn.
Ẹ̀rìn.
Mo rìn rìn, mo pe Justice Future àgàdá afa bàbá yìí àti fi mí lẹ̀ kí yóò yé mi mọ́ because Ìlọrin ò kí ń support o. Wọn kì í support wọn àti ẹ̀rí entertainment bí kankan.
Wọ́n yìí support entertainment.
Rárá rárá rárá.
Wọn kì í support wọn bẹ́ẹ̀ kẹ́ wọ́n yìí support entertainment.
Entertainment náà mò ń sọ bẹ́ẹ̀. Ẹ à mo sọ pé wọn kì í support yẹn ní ìwé tèmi wà ní.
Yóò ti níjọ́ kan tí inú yín dùn rè pé yes, nídìí iṣẹ́ yìí, no, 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 I'm so happy today.
Ẹ ìjọ tí mo ṣe show wà lára ọjọ́ tí inú mi dùn.
Ẹ̀rí owó gan.
Ẹ mọ̀ o, but ẹ mọ̀ pé for the first time For the first
Wọ́n ní wọ́n fẹ́ sọ bí wọ́n léèrè.
Tí màá ṣe show, I was not expecting pé call ti kún bí ọgbẹ́ tọ̀ and tó bá wá, we try again next year.
Later.
But to my surprise, ah, I make history kàtí ò ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀. So hall yẹn kún débi pé kò sáyè gan mọ́, being the first time. So ní ọ̀tọ̀ dùn mí nínú pé wow.
Ẹ jẹ́ àṣírí méjì ká tó máa lọ.
Ah, no, mo ṣì ní ìbéèrè méjì.
Ok.
Láìpẹ́, not too long ago, ẹ ṣe àwọn fídíò kọ̀ọ̀kan tó dàbẹ̀ ni pé ẹ̀yin Kwara State Government, pé wọ́n ṣe dé, wọ́n ṣe tán. Ṣé fúnra yín you just chose to do it, pé I just want to do it, or Sanwó fún yín?
Wọ́n sanwó fún yín? Ẹ ti gbowó lọ́wọ́ ìjọba?
Ní ìgbọ́ kankan lọ́wọ́ ìjọba.
Ẹ jẹ́wọ́ lẹ́rọ̀ yìí nínú yìí.
Wàláhì, ń gbó lọ́wọ́ ìjọba.
Ẹ bá wa tilẹ̀kùn yẹn, ẹ sọ fún wa báyìí ṣé.
Mi ì gbà mi ì gbọ́ kankan lọ́wọ́ ìjọba, but téèyàn bá ń ṣe dáadáa, ẹ jẹ́ á kí ẹni kò ṣe dáadáa.
Láàrin àwọn
Gbogbo àwọn ní new thing ti wà ńlọrọrin tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bíi kíni?
Ah, ẹ wo ọ̀nà Unity yẹn, gbogbo ọ̀nà A division yẹn, ọ̀nà yẹn lásán, ẹ wo táǹkẹ̀ fún nǹkan báyìí ò sí ńlọrọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìṣe báyìí a ti ń ka bí bíríìjì, mo ti ń ka bí bíríìjì bíi mẹ́rin àbí márùn-ún ńlọrin báyìí.
Bá tó ní ìdí àgbọn bridge ní táǹkẹ̀ àti Dr.
Ẹ rí
Ibrahim Sulu Gambari.
Ẹ iwájú government house wa ni ẹ wọ́n ṣe ṣe bẹ̀ yẹn, ó ti dàbí ìlú òyìnbó. So owó èèyàn bẹ́ẹ̀ yẹn, ká appreciate ẹ̀, because there have been some other past people tó ń yẹ pé tọ̀ they can do it, but mind tí wọ́n lọ bẹ̀, but ẹni yìí ṣe é. So and àwọn tó wá ń ṣe torí pé àwọn tán máa ń fẹnu àtẹ́ pé Ìlọrin wo kìnìkan tó wọn nílé wà lọrin, but wọ́n ń follow wa. So tá a ṣe ń upload nǹkan wa náà, ah, Ìlọrin mọ̀ ti ṣe.
Ó ti yàtọ̀.
Ìgbà tí mo lè kó sí báyìí náà ṣe àrí ẹ̀rọ tẹ̀ ń polówó bíríjì, mo ní ah, so easy ní ọ̀rí wo bíríjì wọn ni bíríjì nǹkan tí wàá pé kíní gan ẹ ẹ asùnmọ̀ lálẹ́ báyìí, atẹ́gùn mọ̀ fẹ́ ní iná tó ṣe yanranyanran. So mi ò gbowó lọ́wọ́ anybody o. Mo ṣe willingly la fi ṣe.
Okay.
Dada.
Earlier, you said people know they support entertainment for Ilorin or Kwara in general. Tá bá máa ka 10 years síwájú, maybe in the next 10 years, do you think it will change?
Ah, ó máa change o.
Entertainment máa better, àbí ṣá worse ní?
because Before, no, for good, because before Bọ́ọ̀sì mi, Bàbá Kàmọ́, àná ti ń ṣe show continuously nílọrin, comedy world with Bàbá Kàmọ́ tá a máa ń ṣe ní second day of Iléyá. O mọ̀ wò pé December yẹn kò kí ń sẹ́yìn tó ní December lẹ́kọ̀ọ́ pé yà fi ṣe show ní last year, kò tọ̀ kí nǹkan náà tó máa ṣẹlẹ̀ ní December. So báwọn ṣe ń ṣe tẹ́mi tẹ́ tọ́lá pè náà bá ń ṣe Kẹ́mi tí ń sin lóhùn wà lọ́rin rí. Mo kọ́ gbọ́dọ̀ for the first time. Lẹ́yìn ìgbà yẹn sì mo ti wà lọ́rin again. So in the next 10 years báyìí, ah, Ìlọrin gan máa wọ́n á ti di lóyìnbó.
Okay, oh yeah, final question.
Okay.
Because most of your content, you do it in Yoruba.
Bẹ́ẹ̀ni.
That means ẹ gbé èdè wa Ẹ gbé lárugẹ.
Èdè wa lárugẹ.
Ọmọ Yorùbá gé.
You are very proud of it.
Bẹ́ẹ̀.
But àwọn Yorùbá, wọ́n pọ̀ tó yẹ pé wọ́n gbọ́ Yorùbá. Àwọn míì wọ́n ti bá sọ pé àwọn ò lè sọ Yorùbá sọ́mọ wọn torí wọ́n fẹ́ kó gbọ́ òyìnbó, kó gbọ́ Gẹ̀ẹ́sì dáadáa.
Ọmọ mi gẹ́gẹ́ bí fẹ́ kọ́ sọ Yorùbá.
I don't, no vernacular.
Limited.
Do you think that a lè dé point yẹn tó yẹ pé a lè sọ pé Yorùbá o or Hausa or Igbo, a lè fi ṣe official language ní Nàìjíríà?
Ṣó lè ṣẹlẹ̀ ṣá?
Tó lè ṣẹlẹ̀?
Ah.
Ṣe ló lè ṣẹlẹ̀?
Ká fi ṣe official language. No.
Àbí ká sọ pé one of the official language.
Yeah, one of the official language.
Ó possible.
Or possible. Àwọn ìjọba wa lè ronú débẹ̀?
Ah, wọ́n lè padà ró àwọn tán rò tán ní ká pààrọ̀ national anthem, wọ́n lè change ẹ̀ náà.
Ẹ̀rí sọ, ẹ̀rí sọ.
Wọ́n lè padà ronú débẹ̀. Ọ̀dà ẹ já ṣe game last.
Okay.
Ká máa lọ.
A for apple.
Rárá o, èèfọ̀ àkọ́kọ́ o, èèfọ̀ àkọ́kọ́ o. Oríkì obìnrin tẹ́ ẹ mọ̀ dáadáa. Mo fẹ́ search kíní kan lọ́rẹ̀ ni o. Ẹ gbọ́dọ̀ máa dá oríkì obìnrin tẹ́ ẹ mọ̀ dáadáa.
Àdùkẹ́.
Mi ò máa dá kọ́tọ̀ ọkùnrin, ẹ máa dá tóbìnrin.
Okay.
Àlàó.
Àdùkẹ́.
Àlàní.
Àṣàkẹ́.
Àjàgbé.
Àríkẹ́.
Àkànkẹ́.
Àlàó.
Ìṣọ̀lá.
Àdùnní.
Obìnrin máa ń jálàwò ni.
Sálọ́bìnrin máa jálàó ni.
Obìnrin ló ń jálàó.
Káyì.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀gbọ́n yín àbábúrò yín?
Okay.
I reject it Jesus name.
Mistake ti ṣẹlẹ̀ ni pé Mo ní obìnrin tó ń jálàó.
Mistake. Àlàó. Níbo?
Àlàó ló ń jẹ́. Serious.
Orúkọ ilé àbí orúkọ tiẹ̀ gangan?
Ìwà mọ̀ bóyá.
Níbo, nílùú wo?
Àlàó.
Ẹ̀tẹ̀ wọ́n mi Àlàó lè mi Àlàó lè mi. Fatima jẹ́ Fatima Àlàó la mọ̀ ń pè.
Fìlà ibo ẹ ti rà?
Ìfìlà mi ìrìn ọ̀dọ́ mi náà mo ti mọ̀.
Ok, ẹ̀yin náà lẹ́ńtà, ta ló ṣe?
Ah, a máa ń ra náà ni.
Lọ́dọ̀ tata ló ṣe?
Mi mẹ́ńtò ṣe é, a máa rajà láti Turkey, a dẹ̀ máa clear rẹ̀, máa tó ṣe ṣọ́ọ̀bù.
Aṣọ yín kọ́?
Aṣọ yà bí gift ni látọ̀dọ̀ Westmart Clothing.
Turkey?
No.
Ok, látọ̀dọ̀
Westmart Clothing.
Aago yín bẹ̀rẹ̀ sí ra?
Ah, Èkó.
Èkó, ta ló ṣe?
Apple ni.
Bead tẹ lò yẹn kọ́, bead kí ni yẹn?
Sílẹ̀ white yà bí mo kàn máa ń lò ní.
Kí bead kí ni?
Kò sí nǹkan bẹ́ẹ̀, ó ti wà lọ́wọ́ tí lé 9 years.
Lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn tó bá jẹ́ ìbílẹ̀ wọn máa ń lò. Ṣé ìbílẹ̀ lẹ́yìn ni?
No.
Tó bá já, ṣé kankan máa ṣẹlẹ̀?
Mo lè já fún yín nísìn.
Kì í ṣe ìbílẹ̀ ní ẹ̀yìn, ṣe ìbílẹ̀.
Àwọn Yorùbá ni mí, ìbílẹ̀ náà ni mí.
Àwọn ìbílẹ̀ tí mo mìn ní pé ṣé wà ní ẹgbẹ́?
Ẹgbẹ́ àlàyé láyé, wọn wà ní ẹgbẹ́ Islam.
You talk am well.
Ẹ wà lẹ́gbẹ́ Islam. Ah, inú mi dùn fún yẹn pé wà lẹ́gbẹ́ Islam. Tó Bánkẹ́.
Wọn wà ní kankan mọ́.
From the first answer, ẹ̀bùn tó yẹ ká fún yín ẹ̀kọ́.
Ó yẹ fún mi lẹ́bùn, fún mi lẹ́bùn.
Nítorí pé tó bá yẹ pé everything you were wearing from head to toe was made in Nigeria. Ah, Ah.
Káì, ó dùn mí ni. Keep 1 million yẹn.
Are we ever going to find somebody who is going to win our gifts? I don't think so.
Ìyẹn rọ bẹ́ẹ̀.
I don't think so.
Ẹ dúró ná. Ok, ká ní ẹ̀ṣẹ́ fìlà yà rẹ̀ yẹ̀rì ẹ̀ ní bínú ni.
Tọ́kì ni ẹ ti sọ, gbàgbé.
Ṣé àwọn kan ní ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí ẹ ìtàn ti ṣe fìlà yìí, kí náà ń pè bíbá yìí náà?
Abẹ́òkúta.
Abẹ́òkúta kọ́ ẹ.
Ìyànà Pàṣà.
Sáìdì Amìlẹ̀ǹgbẹ̀ yẹn.
Wọ́n ti ṣe.
Street kan pè ní pé street kan bẹ́ẹ̀ ní Turkey.
Ok. Ó ti padà yé mi.
Apple tẹ wọ̀ sọ́wọ́.
Ṣé pé ó pè fún yín àbí òye?
Apple tẹ wọ̀ sọ́wọ́ ńkọ́?
Ṣé ilé àbí?
Ẹ Ṣé Nàìjíríà ló ti ń ṣe?
Ẹ ah.
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀ yìí náà.
Mr. Finance. Thank you very much for coming.
Mami yóò wà fún mi So, ṣáà fún mi lówó yẹn
Ẹ Ẹ jẹ̀bùn, ẹ má bínú.
Ah, ẹ jẹ́ bẹ́ẹ̀, jẹ́ fún wa.
Mo ń pẹ̀lẹ́.
Ẹ bá padà wá
Ẹ lè bá ń sí fírígì orí yín náà kí n lọ fún ìyàwó mi nílé.
Ah, okay, that's it.
Ok, sí wàhálà.
All right, it has been an amazing episode with Finest, Mr. Finest, who is a social media influencer, who is a musician, who is a comedian, and we heard from here that he is also a car dealer, he's also a miner, Marble miner, and he's also a farmer.
Farmer. Ah.
He has given us so much beautiful things about Kwara State, about how you shouldn't always stick to just one hustle because other people are doing it, but you find other things to keep you busy and make things work. Thank you so much, sir, for coming here. Thank you for having us. Thank you for answering our questions. You can reach out to us on Instagram at thebridge_podcast247 or on Facebook at the Bridge Podcast 247 and our YouTube channel, which is The Bridge Podcast 247. We look forward to seeing your messages and looking forward to seeing you become a part of our fan base. My name is Obasa Olubanke and I'm signing out.
Ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà látàárọ̀ tí àtijọ́ ń bá ìtàkùrọ̀sọ pẹ̀lú Finest láti jọ ń bá a bọ̀. A lérò pé ẹ ti rí nǹkan kan àbí méjì mú nínú gbogbo tàṣí látàárọ̀. Tó bá dijọ́ mi, ẹ pàdé wa lérè ètò yín, ètò wa ní Afárá. Abọ́lájí ọmọ Gàlàdímọ̀ ló kọ tèmi. Mo rí yín náà o, ó dàbọ̀.